Ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ kalẹ́ níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti máa wò wá jákèjádò àgbáyé. Mo kí yín o, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní dédé àsìkò yìí mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, wọn kì í ṣe àjòjì yín lórí ìkànnì yìí, Prophet Fẹ́mi Wahab. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí, ẹ kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Mo kí yín olótùú, ẹ kú ojúmọ́.
Ẹ ṣeun.
Mo kí gbogbo ẹni tó ń gbọ́ mi, tó ń wò mí káàkiri àgbáyé níbikíbi tí ẹ wà, àárọ̀ ní ọ̀sán, alẹ́ ni. Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ààbò Ọlọ́run á máa dájú lórí gbogbo wa.
Àmín.
Iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ò ní jóná, á máa gbòòrò ní orúkọ Jésù. Àmín.
Àmín. Tọ́ ẹ ṣeun. Nípa ipò tí nǹkan wà lọ́wọ́ báyìí láàárín àwọn ọmọlẹ́yìn Jésù nínú ìjọ Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tàbí àwọn ọmọ Ọlọ́run ni wọ́n ní àwọn ìdojúkọ kan. Bóyá wọ́n ní ìdojúkọ àìrọ́mọbí ni, wọ́n ní àwọn ìdojúkọ míì tó nìkan ṣe pẹ̀lú bí ìdènà lórí nǹkan kan tí wọ́n ń lépa ẹ̀. Wọ́n sì ti gbàdúà gbàdúà, wọ́n gba àwẹ̀ gba àwẹ̀, kódà wọ́n gorí òkè gorí òkè, síbẹ̀síbẹ̀ wọn ò tí ì rí ìdáhùn sí tí wọ́n ń béèrè fún. Irú ẹni bẹ́ẹ̀, kí ni nǹkan tó kù tó yẹ kó ṣe?
Ẹ ṣé olótùú. Ọ̀rọ̀ tí ẹ béèrè yìí, ìbéèrè yẹn ó pín sóríṣiríṣi bí mo ṣe máa dáhùn ẹ̀. Ṣé rí, èmi ò rẹ́ni tó dàbí Ọlọ́run, ṣùgbọ́n ṣòro láti gbàgbọ́ fẹ́lòmíì. Mo ti rí èèyàn tó wá bá mi báyìí tó sọ fún mi pé Ọlọ́run ò ń ṣe èèyàn, Ọlọ́run ò dáa. Ó tọ́ sí lọ sí ṣọ́ọ̀ṣì, kò ń ṣe ẹ̀yà Yorùbá. Kò sọ fún mi fúnra rẹ̀. Ó sọ fún mi kí ló ń bí ẹ nínú sọ́lọ́run. Àti mo wá sí Nàìjíríà, wọ́n wá bá mi nílé àti ẹni tó fẹ́ fẹ́, ẹni tó ń wà ní UK bá. Ó wá ní Ọlọ́run pa ìyá òun. Mo ní àá. Mo ní kí ló dé? Ọlọ́run pe ìyá òun, ìyá òun ò dáhùn. Ọlọ́run wá fi ìyá òun lẹ̀ kó máa ṣe tó òun. Bí ìyá òun ṣe kú nìyẹn. Àárẹ̀ kankan mú ìyá òun ṣe kú nìyẹn. Ọlọ́run láti gbà lòun ti ń bí olóòkan lọ sí ṣọ́ọ̀ṣì ló ń bí òun sọ Ọlọ́run, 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 Ọlọ́run dájú, Ọlọ́run burú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn báyìí ló pọ̀ nínú àwa Kìrìsìtẹ́nì. Ẹlòmíín lọ sí ṣọ́ọ̀ṣì kí láyé máa sọ, inú wọn ò dùn torí wọ́n ti lé oríṣiríṣi nǹkan. Kí la ti fẹ́ pẹ̀lú eléyìí? Ẹni tẹ́ pé fájì ni, ó ní ìbálẹ̀ kó tó fẹ́ ọkọ, ọdún kẹwàá rí kò rọ́mọ bí. Ẹni tó wà ní jọjọ àjọjọ cosmate tó ṣe ń bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin sí bímọ mẹ́rin ti lọ́kọ. Ẹ mọ̀, a máa wá wò wípé ṣé Ọlọ́run lè wà kó máa dojú kọ nǹkan báyìí nígbà tó ń pa gbogbo òfin ẹ̀ mọ́. Ṣe rí ilé ayé ó kọjá bá ṣe gbé. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe, nígbà tí Ọlọ́run dá ilé ayé, ẹ rí wípé Ọlọ́run ò fẹ́ wa fún wàhálà. Ọlọ́run dá gbogbo nǹkan tá nílò pátápátá kí Ọlọ́run tó dá wa. Mo ń sọ nípa baba ńlá wa Adam àti Eve. Ẹ rí i pé gbogbo nǹkan yẹn la ní, ṣùgbọ́n nǹkan kan ló ṣẹlẹ̀, a sì máa débẹ̀ tí gbogbo ẹ ṣe rí bó ṣe rí. Kò sí ẹni tọ́lọ́run dá láyé yìí tó dá fún yà, ṣùgbọ́n nígbà míì tá a bá délé ayé tán, nǹkan tí Ọlọ́run rán wa kọ́ la máa ń jẹ́. Ó wà nínú nǹkan míì tó máa ń fà á tá a máa gbàdúrà gbàdúrà, ṣùgbọ́n a máa ń sọ̀rọ̀ kan lẹ̀ Yorùbá, wọn ní tọ́lọ́run ló máa ṣẹ. Ọlọ́run ò lè dá ẹ kó jẹ́ journalist tí wọ́n á lọ ṣe doctor, kò sí bó ṣe fẹ́ rí, kò lè dàbí ṣùgbọ́n pé Ọlọ́run dá ẹ láti ṣe journalist ni. Àwọn tó nílò kíní yẹn wà tó ń retí ẹ. Ọlọ́run lè dá ẹ kó jẹ́ man of God ń sìn, kó wá níwọ̀ politician, kò sí bó ṣe fẹ́ ṣe, nǹkan máa rí bó ṣe máa rí. So ó jẹ́ nǹkan míì tó máa ń fà á tẹlòmíì á gbàdúrà gbàdúrà, ó ò lè, àdúrà ò lè yí ìpinnu Ọlọ́run padà láyé ẹ̀. Torí Ọlọ́run ní ìpinnu fún kálukú, ìyẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ṣe rí ní ilé ayé yìí, mo ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ wa a kì í fẹ́ dúró de àsìkò Ọlọ́run. Mo máa ń sọ fáwọn ọmọ ọ̀jọ́ mi, ọ̀rẹ́ mi kan ṣe gbá, ọ̀rẹ́ mi kan ṣàwò, ọ̀rẹ́ tó ti kú ńkọ́, èyí tó ti ya wèrè ńkọ́, èyí tó wà lórí wíṣà ńkọ́. Àsìkò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Yorùbá sì ní èkó ní gbogbo nǹkan. Ìmíì tó tún máa ń ṣẹlẹ̀ nínú nǹkan báyìí, mo sì máa ń ṣàlàyé ní lẹ́kùnrẹ́rẹ́ o. Ìmíì tó máa ń ṣẹlẹ̀ nínú nǹkan báyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì Tó lóun ń gbàdúrà, ọkàn ò sí nínú àdúrà tó ń gbà yẹn, ọkàn ẹ̀ wà níbòmíì. Tó bá ń bá Ọlọ́run sọ̀rọ̀, o ò ní máa ronú mo fẹ́ ṣe nǹkan báyìí bá ṣe tán. Wà á pa gbogbo ọkàn ẹ pọ̀ sọ́nà kan ni. Ọlọ́run máa ń fẹ́ràn 100% concentrate tàbá bóun sọ̀rọ̀, ká pọ̀ mind wa. Ṣùgbọ́n kò lọ́pọ̀ bí lọ́ọ́ ti ń gbàdúrà lọ́wọ́ máa kóun jẹ́ owó ilé ẹ̀, òun fẹ́ tráfù, òun fẹ́ so o ti lọ síwájú Ọlọ́run. Ọlọ́run tó máa ṣe kíní yẹn, wàá mọ́kàn ẹ̀ kúrò ńbẹ̀. Ṣẹ́rí tí èèyàn bá ń gbàdúrà gangan, tó bá fẹ́ gbàdúrà, tó bá ń ṣílẹ̀kùn yàrá ẹ̀ báyìí, kò máa ó tẹ̀ ní gbàdúrà ẹ̀, because mind ẹ̀ yẹn gbọ́dọ̀ connect mọ́run ni, torí ọkàn lọ́lọ́run máa ń wò tó fi ń dá wa lóhùn, tó fi ń dá wa lóhùn. Ṣùgbọ́n kan lọ́pọ̀ ò mọ̀, wọ́n kàn ní ẹ mo ti gbàdúrà, mo ti ṣe gbà, kò ń rí bẹ́ẹ̀ gbà míì. Èmi wà tẹ́ pé ègún ló ń ja ẹlòmíì, ègún ìdílé. Torí àwọn bàbá wa, ọ̀gbẹ́ni ẹkùnrin kan bá mi sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà, tí bá rí tó ń ṣe òun, ègún yẹn ní agbára tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa yẹn. Ó sọ débi pé bàbá tó bí bàbá bàbá òun, wọ́n máa ń bọ bí òrìṣà ní ìlú àwọn ni. Bí mo ṣe ń sọ, wọ́n máa ń bọ bí òrìṣà. Odidi ọba ìlú ni, ó tún jẹ́ ọdẹ. Á wà nínú oko ọdẹ, á sì wà lórí ìtẹ́ nígbà kan náà. Ó ti gbogbo òlú yẹn pátápátá, kò sẹ́ni tó lówó tó bá dá gbowó òlú yẹn jọ, 10% ni, òun nìkan ló ní gbogbo ètò kù. So ó ti lọ fi agbára wá agbára, àwọn ọmọ tó wá bí àwọn ọmọ ọlọmọ ló wá ń bẹ̀ sí ní jìyà. Ìkan tó nìyẹn lọ́tọ̀. Èmi tún wá ní pé nígbà tá a délé ayé tán, àwọn wo là ń bá rìn? Torí ọ̀tọ̀ ni kò gbàdúrà, Ọlọ́run fún mi lọ́mọ, Ọlọ́run gbẹ ìrètí àwọn tó ń bá rìn, níbi tí wọ́n ń tì ẹ́ sí, níbi tó ti ní rí ọmọ bí ni. Because wọ́n lè gbẹ olè ọkùnrin lè bẹ́ẹ̀ sùn, máa lórí píìlì báyìí, wọ́n lè gbẹ tá a fẹ́ wáṣẹ́ lọ ṣe ara ẹ tó gbogbo nǹkan yẹn, ó lè ṣìyàn lọ́nà. Ṣé ẹni tó bá jẹ́ èèyàn tó bá wọn tó bá ń sin Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ kí ọkàn gbogbo ọkàn pátápátá kó máa bá Ọlọ́run rìn. Ṣe rí nígbà míì, Ọlọ́run ò dàbí èèyàn. Èèyàn kan bá mi sọ̀rọ̀ máa ti ń lọ bíi 70 years, ó ní man of God, kò sí Nàìjíríà o, ó ṣí ayé òun sì lè padà dá. Mo ní à, mo ní wọ́n ń wò pé ṣe rí 1 2 3 tá a máa ń kà yẹn, 4 5 6 7 8 9 10, tọ́lọ́run ò rí bẹ́ẹ̀. Ọlọ́run lè fún ẹ 1 kó bọ́ sí 7, from 7 kò lè bọ́ sí 10. Ọlọ́run ò rí bí èèyàn. Ní tó take ẹlòmíì fún 5 years, ó lè take wọ́n fún 3 months. Wọ́n á sọ fún wọn ní à, mo ní bẹ̀rẹ̀ kọ́ Ọlọ́run ṣe rí. Àwọn la máa ń ronú bá ṣe ń ronú yẹn pé tẹ́ ẹ̀ bá ṣe bá, no, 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 no. Overtake allow. That is why Bible sọ pé first shall become last, last shall become first. Ọlọ́run ló ń tò ó, kì í ṣe èèyàn. So ó pọ̀ lọ bẹ́ẹ̀. So ẹ jẹ́ kí n fi ilẹ̀ bẹ́ẹ̀ kẹ́ tún lè béèrè àwọn ìbéèrè mi.
Ṣé n tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni wípé ègún ni ò jẹ́ ká dúró àwọn gbà?
Oríṣiríṣi mo sọ kalẹ̀, ègún wà ńbẹ̀.
Lára ṣe bí àwọn èèyàn máa ń sọ pé tí ègún bá fẹ́ lọ, téèyàn bá fẹ́ pa ègún rẹ́, àdúrà náà lèèyàn ó gbà. Kí wàá lọ ojútùú fún irú àwọn èèyàn báyìí? Torí wọ́n gbàdúrà báyìí kò gbà, ègún sì náà, àdúrà sì náà tún sọ pé a fi lè ṣẹ́ ègún, a fi lè pa ègún rẹ́. Kí wàá ní ọ̀nà àbáyọ gangan báyìí?
Ẹ ṣe mo fẹ́ràn bí ẹ ti lọ gbé torí tí mo kà kí oríṣi márùn-ún mo kà sílẹ̀. Ṣé rí tá a bá ń sọ pé ègún, mo máa ń sọ fún àwọn èèyàn tó ń sọ pé wọ́ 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 póríṣiríṣi o, wọ́ tó ń lọ pẹ̀lú ọ̀dà àti ọ̀bẹ wà. Ẹ wá wo gbàtẹ́ fẹ́ lọ jáde wọ́ bẹ̀rẹ̀ tẹ́fẹ́ àwọn tẹ́fẹ́ lọ bá jà bọ́ ọ́nà gbé dání. Ṣé à pé òkú ló gbó yẹn? Àwọn wọ́ọ̀ mi wà tẹ́ pé ìbọn lẹ́yìn gbé dání, machine gun lẹ́ lọ fèsì. Wọ́ọ̀ tún nìyẹn náà, ṣé ẹ pé owó ẹ̀ ogun la máa pè? Tó bá gbé bọ́ lọ́wọ́ tó ní machine gun, gbogbo yóò kú ni. Ṣé rí ogun tó ń jà kálukú ó dípà jura wọn lọ. Tó yẹ pé à kì í forí wórí. Ṣé rí àwọn bàbá bàbá wa yẹn, a lè dá wọn lẹ́bi o. Níbi tí ojú tí wọ́n là sí ń gbà yẹn nìyẹn. Because wọn ò mọ̀ pé kí ẹnìkan lọ́lọ́ tí wọ́n ní pé káwọn kó káwọn gbọ́dọ̀ bá fẹ́ gbà, táwọn fẹ́ ní, káwọn wá agbára. Torí pé ayé le, wọ́n ń defend ara wọn débẹ̀ ni. Ṣùgbọ́n ọmọ yẹn kéèyàn ṣe ẹsẹ̀ gbé, òun làwa ṣe ń ja ogun yẹn lénìí. Ṣé wàá rí tí wọ́n sọ pé èèyàn ń gbàdúrà, èèyàn ń gbàdúrà, ah, ok, ẹnu àwọn kìnnì kan tẹ bá lọ sí ìmọ̀ bá yẹ súnmọ́ àwọn military, torí mi súnmọ́ wọn, ẹ rí i pé àwọn kan wà nínú wọn tẹ́ pé wọ́n lè máa jẹ ọ̀gá, wọ́n jọ wà ní class kan náà ni o. Àwọn tó jọ̀gá wọn yẹn, ó ní nǹkan tó ń rí lára tó fi wọ́n ṣe ọ̀gá táwọn yẹn ò ní. Ṣe rí ogun tí a fẹ́ ja ogun, kò ń ṣe pé ẹnìkan 70 years, wọ́n dàjọ́ kí mo sọ̀rọ̀ bàbá àgbàlagbà, bàbá kan nínú ìdílé, dárúkọ wọn sí lé ní lẹ́yìn tí wọ́n dàgbà dárúkọ wọn gbogbo gbà. Tí a sọ pé tó ti wọ́n jẹ́ ìran Ọlọ́run, no. Ṣe rí ìránṣẹ́ Ọlọ́run lè jẹ́ 70 years, èmi lè jẹ́ 18 years. Ó dàbí ọmọ sọ fún yín, ìránṣẹ́ Ọlọ́run tó pè mí láti Pakistan, ọmọ 17 years Ọlọ́run ti pè, ó ní agbára bàjẹ́. Ọlọ́run wá lọ fún un ní nọ́mbà mi pé kí n tí ì ṣe ìkọ́, kò ní wisdom ní pẹ́kú. Ṣẹ́ni tó bá ṣe ẹni tó wà ní iṣẹ́ ìránṣẹ́ fún 40 years má lè ṣe.
Torí pé kí ni agbára tọ́lọ́run fún nìyẹn, kò ń ṣe òun náà. So ìyẹn náà tún wà lọ́tọ̀. Àwọn ẹlòmíràn tí wọ́n lọ ń bá kọ́ bá wọn ṣe rí pé torí pé kí ni tí ẹ bá kó òun gbàdúrà fúnra ẹ̀, àwọn ogun kan wà tí ò lè jà fúnra ẹ̀ o. Wọ́n dàbí ẹni tó wà ní ẹ̀wọ̀n ni tí wọ́n ti mọ́nú sẹ́ẹ̀lì, kò lè ṣera ẹ lẹ̀, èèyàn ló máa help ẹ̀. Bẹ́ẹ̀ ni ogun ṣe rí ńgbà míì. Ṣe rí, ọ̀tọ̀ làdúrà, ọ̀tọ̀ ní deliverance, which is kéèyàn túyàn sílẹ̀. Tó bá tẹ ọ̀dà wọ́n tú yín sílẹ̀ sí, ẹ̀ wá ń pariwo, ẹ̀ ń pariwo, àdúrà nìyẹn o. Ṣọ́ọ̀bù yẹn yìí sì. Ṣùgbọ́n ìwọ tó yẹ pé orí tó wá gbà sílẹ̀ yẹn tó lágbára láti lè bá àwọn tó sọ ẹ́ mọ́lẹ̀ yẹn jà, ìyẹn tó yàtọ̀. Ṣùgbọ́n Ọlọ́run kò ṣàánú èèyàn. Ṣe rí ègún, ègún lé ẹni wà tó yẹ pé ọmọ kan náà ló bí, wọ́n gbé wọn fi rúbọ, ìyá ẹ̀ wá gégùn, ó para ẹ̀. Ẹni wà tó yẹ pé ìyàwó oníyàwó, wọ́n á tún gba ìyàwó yẹn, bàbá bàbá wa là ń sọ yẹn o, wọ́n á tún pa ọkọ. So gbogbo kìíní yẹn, òun báàbù ṣe sọ pé bàbá ló jẹ àjàrà, ọmọlẹ́yìn kan.
Kan.
Gbogbo nǹkan yẹn, àdúrà lásán ò ràn, torí pé kí ni nǹkan tá à ń sọ ń pa yìí, inú ẹ̀jẹ̀ ìwọ gangan ló dá ẹ̀ṣẹ̀. Tó bá dẹ̀ dá ẹ̀ṣẹ̀ fúnra ẹ̀, ò lè gba ara ẹ lẹ̀. O gbọ́dọ̀ ní agbára tó máa gbà ẹ́. Àwọn agbára náà tó wà rí, ó póríṣiríṣi, ó póríṣiríṣi. Ó bí mo ṣe wà ń sìn, ìmọ̀ agbára tó lọ́wọ́, agbára tèmi lè ó lè ju ti ẹni tó ti wà ń bẹ̀ fún 100 years lọ. Ẹnìkan wà lẹ́yìn mi tẹ́kù tó máa ju tèmi lọ. So torí ẹ̀ jẹ́ pé nígbà míì tí Christian bá ń gbàdúrà bí kan, máa ń sọ fáwọn èèyàn, máa lo nǹkan kan sí, tí wọ́n bá mi gbàdúrà fún mi ní oṣù kan, tó wà tí ó yàtọ̀, máa lọ síbòmíì. So òun náà tún wà ń bẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa, kò wá sẹ́ni tí kíní yóò bá wí. Àbúrò mi kan pè mí, Muslim ni, sọ́ọ̀dà àti mọ́rúkọ má dákọ̀ religion ẹ̀. Ó kàwé gan, dẹ̀ mọ̀yàn, ó máa ń connect àwọn èèyàn mọ́ mi gbà mí. Ó wá sọ fún mi níjọ́ kan pé, jọ, ṣé ògbó èèyàn láyé ń ṣe ni? Olóṣooṣù òun. Mo ní kí ló dé? Ó ní kí n wo lágbájá torí ohun tó ń ṣe lè kọ́ ló máa ṣe lé ló máa ṣe lé. Ó ní kí ló fà á? Ó ní tó fà á ni pé foundation wa ni kò sí èèyàn kan. Tí a bá ń sọ, àwọn kan máa sọ sí pé ìbá àwọn kan náà lówó, ah, níbi tó ń sáré sí wọn ò ní sọ fún ẹ. Ìyá alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tó bí wa, bàbá tèmi lè jiyàn dáadáa, ẹ bàbá tí tèmi má jiyàn dáadáa. Ṣé wọn pé ní táwọn ṣe yẹn ni wọn máa gbà bẹ́ẹ̀, àwọn ò lè mọ̀. Ẹlòmíì ó ti ṣàbùrú sẹ́yìn, tá àwọn òbí ẹ̀ kó wọn dẹ mọ̀, wọn kàn máa rìn ìlú ayé ìbájọ́ lọ sí school ni tí wọ́n ṣe yàtọ̀ báyìí. Ní táwọn òbí ẹ̀ ti ṣe ò mọ̀. Torí ẹ̀ máa ń sọ fáwọn èèyàn, èmi kì í preach grace.
Kí ló dé?
Ṣe gbọ́ mi? Mi ò kì í, determination ni máa ń preach, determination ni máa ń preach.
Ó dà kẹ́ tó.
Ṣé mo reason?
Kí ni reason?
Reason ni pé tẹ bá ń sọ pé grace, ẹ lè rà lọ́jà. Ọlọ́run ló máa jẹ́ kéèyàn ní grace yẹn, o ò lè force Ọlọ́run. Ẹlòmíì lè máa ṣe tiẹ̀ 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 rárá, grace yẹn á dẹ̀ work fún ìwà dẹ̀ ṣe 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 ṣe. Tó bá determine, mo fẹ́ sin lọ́hùn, mo fẹ́ ṣe nǹkan báyìí, ó máa jẹ́ kí ire wá báyìí ju pé kó máa retí grace tó mọ̀ bóyá wàá rí. Torí Bible sọ pé, "I will have mercy in who I have mercy." So kí ló tó ṣe ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀, ó ṣiṣẹ́ débẹ̀, kí ire dẹ̀ wá báyìí. Bí kò wá sọ pé, ah, Ọlọ́run ni grace, Ọlọ́run jẹ́ kó máa lọ sí church, grace Ọlọ́run jẹ́ kó make it. Ṣé grace Ọlọ́run jẹ́ kó lọ sí school? Ẹ determine ni.
Ó dà.
So ẹ máa bọ̀rọ̀ yín lọ, mọ̀ ń gbọ́.
Ìbéèrè tí mo wá fẹ́ béèrè lẹ́ẹ̀kan ni wípé nígbà tẹ́ sọ wípé kò ṣeé ṣe pé kí èèyàn fi àdúrà kó fi ṣẹ́ ègún, pé àfi kí wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní deliverance kó wáyé, ta wá ni ó ṣe deliverance yẹn fún yàn? Ọ̀nà wo sì ni wọ́n gbà ṣe fún yàn? Ṣé kò kí ń ládùúà nù ni?
Ẹ ṣe olótù. Mo máa ń sọ fún àwọn èèyàn, tẹ́ bá ṣàkíyèsí, Ọlọ́run ló dá gbogbo wa pátápátá. Ẹ wá wò wípé nínú Báìbù, kí ló fà á tọ́lọ́run ṣe máa ń rán prophet this, prophet that? Ṣé àwọn èèyàn lẹ́nu láti bá Ọlọ́run sọ̀rọ̀ ni? Àbí kò yé yín? Ṣe bí èèyàn làwọn náà? Kí ló tọ́lọ́run ò ṣe máa jẹ́ kó máa gbàdúrà yẹn fúnra wọn, tẹ́ pé prophet ló máa ń rán wá, prophet this, prophet that? Ìyẹn fi jẹ́ kó yé wa wípé àwọn agbára kan wà tá a lè bá jà as a woman. Torí pé ẹ jẹ́ kí n sọ ọ̀tọ̀ kan fún ilé ṣe rí Ọlọ́run, standard Ọlọ́run ṣòro meet. Standard Ọlọ́run ó ṣòro meet because we are in need of many things. Ọkàn wa máa ń ṣeré kiri. Tí wàá rí ẹni tọ́lọ́run bá pè, kò ń ṣe òun mọ́ sí. Ó dàbí bí mo ṣe wà ń sìn àbí ẹ ṣe wà ń sìn. Ṣé mo kọ́ wá sọ pé ẹ̀rọ ọmọ kan ń ṣẹ́? Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Ṣé gbogbo àtàwọn alẹ́ ayé sí àbọ̀ àtàwọn alẹ́ ayé sí nígbà táwa nínú ilé ayé tá kàn ń rìn kiri ni? Ṣé mo pé tí kí wàhálà ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, kí lọkàn yín máa kọ́ ṣe? Ẹni tẹ ránṣẹ́ yẹn ń bẹ̀ lọkàn yín máa gbà, ọmọ tí mo ránṣẹ́. Bí ìránṣẹ́ Ọlọ́run ṣe rí nìyẹn àti ordinary people. Ọlọ́run ló rán wa ń ṣẹ́, àfiṣẹ́ títí wá tẹ́ ká máa ṣe lẹ̀.
Mo ṣe ń sọ, àwọn kan tí wọ́n ti ń pawọ́ lọ níbi iṣẹ́ wa, èmi fi iṣẹ́ yẹn lẹ̀. Ṣé mo pé tí mi bá ń bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run ní kí mo sacrifice life mi fún òun, á dá ẹ̀mí lóhùn. Ṣùgbọ́n ẹni tó ń ronú òun fẹ́ jẹun, bó ṣe ń gbàdúrà yẹn, ọkùn ẹ̀ wà nínú nǹkan míì entirely, so ó máa difficult. Àti pé irú àwa ń sìn I get any time láti mọ bọ́lọ́run ṣe ń ṣe. À ń study lọ́sàn-án, à ń study lóru, oríṣiríṣi ọ̀la bá pàdé tó ń sọ oríṣiríṣi nǹkan fún wa. Ṣé wọn pé ẹnì fún ẹ tẹ́ pé tó bá tó ní orí ń fọ́, ó fẹ́ ṣe nǹkan kan ló máa lọ bọ́lọ́run, ó máa yàtọ̀. Ìyẹn ló fà á. Kò jẹ́ pé ẹni tó lọ báyìí náà ò ní gbàdúrà, ṣùgbọ́n òun máa wà deeper in the prayer. Òun dẹ̀ ní authority because Ọlọ́run ló pè é ju ordinary person lọ. Tó lè jẹ́ pé tí bá ń gbàdúrà fún yàn, máa kọ́ gbàdúrà forgiveness, because ẹ̀ṣẹ̀ ló máa ń ṣílẹ̀kùnlẹ̀ fún ogun láti wọlé ẹ̀, láti wọnú ayé ẹ̀dá. Tí ò bá ti sí ẹ̀ṣẹ̀, ó máa tẹ̀yẹ́ tètè máa débi tó ń lọ. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ akọ́là ṣẹ̀ ẹ́, àwọn bàbá wa ló ṣẹ̀. Padà bàbá èèyàn kún sí, ó fi lélẹ̀, ó fi mọ́tò lẹ̀, ó gbà yẹn. Ègún tó fi lẹ̀ wá gbà yẹn náà mọ̀. So bó ṣe rí nìyẹn.
Pẹ̀lú gbogbo eléyìí tó sì jẹ́ wípé àwọn èèyàn ń sọ pé òkè àwọn fẹ́ lọ ṣe deliverance, bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yìí, ṣé deliverance nìkan ni ọ̀nà àbáyọ tí wọ́n fi lè pa ègún rẹ́?
Ah, deliverance jẹ́ number one, ṣùgbọ́n ẹ fẹ́ béèrè béèrè kan tẹ́lẹ̀. Ṣé tí n bá fẹ́ lọ ṣe deliverance, ó kàn lè dédé rí wọ́n ṣe ń lórí lines kania man of God, mo fẹ́ lọ ṣe deliverance lọ́dọ̀ ẹ̀, tàbí ọ̀rẹ́ mi kan mú lọ síbi kan, wà kọ́kọ́ gbàdúrà nù. Ṣé Ọlọ́run mọ inú kálukú pé wọ́n Ọlọ́run, kí ni yóò tẹ́ mi lọ́rùn? Mo ní the deliverance, kí ni kí n ṣe? Níbo ni kí n lọ? Prophet báyìí wọ́n pọ̀ káàkiri, fọ̀nà hàn mí. Ṣe rí, èèyàn á ní sùúrù, Ọlọ́run á bá wọn sọ̀rọ̀ lójú àlá, èèyàn á rọ́nà àbáyọ. Èmi tẹ̀ ń wò, ìmọ̀ wà nínú òpó ìtẹ́lẹ̀ tí mọ̀ kọ́lọ́run tiẹ̀ pè mí. Wọ́n gbá mi bíi bọ́ọ̀lù kí n tó wá mọ̀ pé sùúrù tọ́lọ́run sọ nínú Bíbélì yẹn, ó wà very important. Ṣé wá rí deliverance, òun làkọ́kọ́ sórí pé kí ni àkọ́kọ́ gbà yán lẹ̀ báyìí. Tó wá ti kọ́ gbà yán lẹ̀ náà, ètò wá tẹ̀lé lẹ́ni pé ṣé mọ̀ pé Jésù bá gbà yán lẹ̀ tán, á ní sin no more, má tẹ̀wọ́ bọ ẹ̀ṣẹ̀ mọ́. Ṣẹ́ni tó bá ń fa wàhálà ni pé ṣé ẹni tí bàbá ẹ̀ jẹ́ apànìyàn, bàbá bàbá ẹ̀ tó ti gbalẹ̀ onílẹ̀, tó ti wà burúkú, wọ́n ti gégùn fún already, tí wọ́n ti wà nínú ìdè, ọ̀pọ̀lọpọ̀ wọn tún máa parọ́, wọ́n á máa jalè, wọ́n á máa ṣe oríṣiríṣi nǹkan tọ́lọ́run ò fẹ́, bí ìgbà tó ń ran èṣù lọ́wọ́ ni. Èmi lè jẹ́ ọ̀ṣà ní chọ́ọ̀chì, a tún máa ṣe ẹ máa kí ni kọ̀ǹpútà tó máa ń ṣe yẹn. Èmi àtún máa àwọn nǹkan tí ò yẹ kó máa ṣe. Á wá jẹ́ pé á wá wò pé kí ló fà á, òun ti fẹ́yàwó ti pẹ́, òun ò rọ́mọ bí, òun ò lálàáfíà, nǹkan kan ṣiṣẹ́ kò sí bó ṣe máa ṣe tí ò dáa tí nǹkan kan ò ní máa ṣe é. Ìyẹn ti máa ń parí ẹ̀ Yorùbá pé tẹ̀ ń bá ń yọ̀lẹ̀ dà, ohun burúkú á máa yọ̀ ṣe. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tẹ́lòmíì ń ṣẹlẹ̀ àwọn Kìrìsìtẹ́nì, a máa ń yọ ṣe ni. Èmi à ní girlfriend, àtẹni ìyàwó ilé, a máa parọ́, èmi à jẹ́ pásítọ̀. Wọ́n fi pé wọ́n gbàgbé pé Ọlọ́run rínú oróde kíní yẹn á dúró dèèyàn níbì kan. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta ni pé tí ẹ̀ ń bá lọ bá ìránṣẹ́ Ọlọ́run fún deliverance, ìwọ fúnra fara ẹ lẹ̀ fọlọ́run. Wọ́n máa ń sọ fún àwọn èèyàn, wọ́n ní Ọlọ́run owú. Kí ni wọ́n ń pè ní owú? O jealous mi ní pé nǹkan tó ń ṣe èmi lẹ́ẹ̀kí máa ṣe. Tó bá lọ ń gbé ògùn fẹ́lòmíì, Ọlọ́run tó gbà ẹ́ lẹ̀, Ọlọ́run máa ń jowú. Wọ́n máa ń bẹ àwọn èèyàn pé Ọlọ́run tẹ̀ ń wò yẹn ló dáa jù. Tèmi ni pé ètò Ọlọ́run bá fẹ́, òun ni kò bá fẹ́. Èèyàn kan lọ sórí íńtánẹ́ẹ̀tì ń sìn, pásítọ̀ kan sọ pé ṣé ní tí pásítọ̀ yẹn ṣe pé kò sọ pé ṣé ó wà nínú bàbá bí ó sì ń bẹ̀. Má tẹ̀lé pásítọ̀, tẹ̀lé Ọlọ́run. Torí pé Bible sọ pé Apostle Paul ó ní, "Follow me as I follow Christ." Where is Christ? In his word, because the word of God is God. Bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lénìí, ah, ìránṣẹ́ Ọlọ́run yẹn a máa fẹ́ ọ̀rọ̀ ẹnu dídùn báyìí fi sọ̀rọ̀. Ẹ̀ ní wípé nǹkan tó ń sọ ìṣọ́ òní fi mí sínú ìdè. Torí èèyàn wọ suit, èèyàn ká ẹ wo abọ̀dì ṣáà lè lọ sí school kọ́ mọ Bible. Ẹ tó ń bọ tó tí ò ṣe Kristẹni rárá. Bible ìwé tí èèyàn lè mọ̀ ni. Ṣùgbọ́n Bible sọ pé letter killeth. Bible yẹn ṣe rí kọ́ ló ṣe rí o. Spirit inside ló máa fún ẹ ní ìyè. So ẹ jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀, ẹ máa bá ìbéèrè yín bọ̀.
Ó dáa. Ẹ tá a bá sọ̀rọ̀, ẹ mo ṣì wà lórí ọ̀rọ̀ ègún yẹn. Ègún tá a wá sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé gbogbo èèyàn ló légùn lórí àbí kìí ṣe gbogbo èèyàn?
Ah, tí wọ́n sọ pé ègún tó ń jà, ogun tó ń jà náà pọ̀, ègún kò jẹ́ kan bẹ́ẹ̀ ni. Ègún wà, èpè wà. Tí wọ́n mi yẹ yín sí? Tí wọ́n mi yẹ yín sí?
Ó yé mi.
Wọ́n pè kíní kan ní covenant. Kí wọ́n ń pè ní Yorùbá?
Ìmùlẹ̀.
Covenant tún wà. Ìmùlẹ̀.
Táwọn bàbá wa ti ṣe pẹ̀lú òòṣà. Mo pàdé ọmọ kan, ọmọ ilẹ̀, mi fẹ́ sọ ẹ̀yà wọn ní Nàìjíríà ń bẹ̀ ni. Nígbà tí mo pàdé ẹ̀, ah, Ọlọ́run wá ṣe ojú máa fi hàn pé ah, òun fẹ́ màmí wọ̀tá. Ó nílò ọ̀tọ̀ ní sà. Ṣé mo pé nígbà tí ogun parí nílùú wọn, ogun tó jà ń gbà yẹn lọ́dọ̀ wọn, mi fẹ́ dákọ̀ ẹ̀yà yẹn má mọ̀ wọn. Bàbá ẹ̀ bímọ méje, ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́rin, wọ́n sì pa gbogbo wọn. Bàbá yẹn dẹ̀ ti dàgbà, wọ́n bẹ̀ sí ní bímọ. Ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, obìnrin gbogbo ọtí wọn pé àwọn ẹ̀yà wọn dẹ̀ wọ́n fẹ́ràn ọkùnrin gan. Lọ́ba lọ bá odò, Ọlọ́run ló fi hàn, mo béèrè lọ́wọ́, ó yà á lẹ́nu gidigidi. Lọ́ba lọ ṣe májẹ̀mú pẹ̀lú odò ìyẹn, bá fún lọ́mọ ọkùnrin. Ọmọ ọdún 5 ní odò yẹn máa ń bá a sùn. Obìnrin ní omi Iyemọja yẹn, ó máa wá ń bá a sùn. Á rí face to face. Ó sọ fún mi báyìí, ó máa rìn wá bánú lé léwo ìgbọ̀n sódò yẹn, á máa bá a sùn. Ṣé wọn kí gbà tí ọ̀gbẹ́ni tó relocate lọ sí Turkey, odò yẹn tún lọ bá pẹ̀lú ọmọ mẹ́rin tó ti bí fún oko lọ bá ń bẹ̀. Kì í ṣe kí tẹlifíṣàn, face to face mo sọ fún yín o.
So ó dẹ̀ tún bímọ fún un.
Ó bímọ mẹ́rin fún.
Ní màmí wọ̀tá.
Níjọ́ tí bá ráyè, àwọn tá a jọ wà ń pẹ́jọ́, àwọn tó jẹ́ mínísítà tó go to Ọ̀ṣun, wọn á jẹ́ kẹ́ máa gbọ́ tẹ́ máa sọ lójú yín báyìí. Ó bímọ mẹ́rin, ìyẹn lọ kọ́ ọmọ bá níbi tó wà lọ ní tójú ọ̀bọ yẹn rí. Kò rí owó jẹ, gbogbo nǹkan jẹ, kò tiẹ̀ gbádùn láìfẹ́. Bàbá sì ti kú, òun ló fèsì ẹ̀. Mo wá sọ fún mo ní wàá mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́nu. Mo ní kó lọ bomi sínú kọ́ọ̀pù. Mo wá pe agbára yẹn. Ó wá ní, ah, ó ní daddy, ó bá bẹ̀ sí fi ṣe rí omi yẹn, omi inú abọ́ yẹn, ó dẹ̀ ń hó bí omi báyìí, omi lásán, kì í ṣe fíìmù o. Torí ẹ̀ ṣe rí, ìyá mi sọ̀rọ̀ kan fún mi jọ kan, mo kàn rẹ́rìn ni. Ó ní abájọ táwọn kì í ṣe fẹ́ràn iṣẹ́ Ọlọ́run, ẹ̀rù ń bà á. Ṣé rí omi yẹn, nígbà tí kíni ẹ̀ wá dé, mo wá sọ fún mo ní kó buyọ̀ sínú omi yẹn. Mo wá pàṣẹ. Ṣe rí, kò tó ọ̀sẹ̀ kan, ọ̀bọ yìí yóò di mílíọ̀nìyà ni. Ó di olówó bàjẹ́ mọ́. Tí bá sọ pé ẹnìkan nílùú yẹn, ọjọ́ kan náà tó lówó jù. Ó wá sọ fún mi pé láti jọ́ yẹn òun ti lọ gbá. Ṣe rí, mo wá sọ fún mo ní tẹ́yìn ò mọ̀ ni pé kò ń ṣe pé kéèyàn ní ṣọ́ọ̀ṣì gbogbo àgbáyé, kéèyàn ti pẹ́ nù ẹni tọ́lọ́run bá pè. Bó ṣe rí, mo ṣe wà yìí, tí bá ní kẹ́ ṣe nǹkan kan, mo lè má mọ kíní yẹn lánàá, mo lè má mọ kíní yẹn 1 hour. Èyí tí mo ní kẹ́ ṣe yẹn, ìgbà tí mo bá yín sọ̀rọ̀ yẹn ni Ọlọ́run máa sọ kíní yẹn fún mi o. Torí ẹ pé ẹnìkan wá bá mi fún ọkàn mi, máa wò wọ́n ni. Tọ́lọ́run bá ní kí n ṣe nǹkan, mi ní sọ fún ẹ o. So bó ṣe tún ìyẹn náà tún wà bẹ́ẹ̀, kó ṣe pé ègún nìkan, oríṣiríṣi ọ̀nà la fi gbà wà nínú ìdè, oríṣiríṣi ọ̀nà. Ẹlòmíì dẹ̀ rèé, àfọwọ́fà ẹni bíi ti Samson. Ìgbésẹ̀ tó ń gbé láti kékeré, ìgbésẹ̀ burúkú ni wọ́n lè ń sọ fún, kò gbọ́. So kìíní àwọn adọjọ́ iwájú, àmọ́ abẹ̀ sí ní fìyà jẹ. Èmi àwọn lọ jíṣu oníṣu lóko, èmi àwọn lọ bá ẹni ẹlẹ́ni jà, a máa sọ kò sórí ilé ìyá oníyà, wọ́n máa gbé ṣépè. Ṣé gbogbo nǹkan yẹn ó ní consequences. Wàá gbàdúrà, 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 kò ní lọ, because àdúrà ò lè gbà lórí nǹkan tí ẹ pé èèyàn fẹ́ du ọkàn gbé ẹ ṣépè. Because tó ṣẹ́rí àdúrà sì tó bá sábà gbàdúrà ni pé n tó mọ́wọ́ mẹsẹ̀. Ọlọ́run àwọn òbí à wọ́n fìyà jẹ ni, ṣùgbọ́n nǹkan tó yẹ pé àfọwọ́fà ni, àfọwọ́fà ṣòro o.
Ó ṣòro.
Yálà ìwọ ni o, yálà àwọn òbí ẹ dájú pé kì í ṣe ẹjọ́ mi, ẹjọ́ àwọn òbí mi ni. Sígbà tó ń kọ́lé tó jogún yẹn, ó wà mẹ́. Nígbà tó ń gbalẹ̀ tó jogún yẹn, wà mẹ́. Ẹ tó bá ti kálẹ̀ náà, ètò bá filẹ̀ náà fẹ́ tó máa jogún ẹ̀ náà ni. So wọ́n ní wàá jagun ẹ̀ tó wàá fi bọ́. Ẹ jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀ torí àsìkò wa.
Ó dáa, kò sí wàhálà. Ẹni tó máa kàn fẹ́ kẹ́ ẹ ṣe báyìí ni pé màá fẹ́ kí ẹ fáwọn èèyàn ní ọ̀rọ̀ àmọ̀ràn lásìkò yìí. Àwọn tó níbẹ̀rù Ọlọ́run, ẹlòmíì ti sáré sọ́tún, ẹlòmíì ti sáré sósì, ó ti gbìyànjú títí, kò síbi tí ò tí ì dé, kò sọ́dọ̀ wòlíì yẹn gan tí ò tí ì dé, síbẹ̀ ibi kọ́ ni. Kí ni tẹ́ ẹ ní fúru ẹni bẹ́ẹ̀ lásìkò yìí?
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Kí n tó fún wa lámọ̀ràn, fẹ́ sọ àwọn sítórì kéékèèké méjì mẹ́ta.
Okay.
Mo pàdé obìnrin kan. Obìnrin yẹn ní ọmọ ọdún 12. Nígbà ọmọ yẹn kọ́ ọmọ ọdún 3, ọmọ yẹn bá di ń bẹ̀sà. Ọmọ yẹn lọ bí ọmọ ọdún 5, ọkọ ẹ̀ kú. Kò ń ṣe ọmọ Nàìjíríà, kò sí Nàìjíríà. Nígbà wàá bá mi, mo ní àmọ́gbẹ́ sí rẹ́rìn mi, daddy Jeff mi, mo ní kíni, mo ní nǹkan tó ń ṣe ọmọ yẹn kọjá oṣù kan kó tó lọ. Ó ní báwọn yẹn fẹ́ ṣe, mo ní wàá rí. Ó ní kí la máa ṣe, mo lè mi náà tẹ̀ tí mọ̀ pè mí lọ́la. Wọ́n bá ní kó lọ ra Miss Paris. Miss Paris yẹn mi ò gbọ́ rí. Wọ́n á lọ gọ́ọ̀gbẹ̀ pé ní Miss Paris. Wọ́n wá lọ gọ́, wọ́n á rí pé wọ́n ní spiritual perfume. Wọ́n lọ, Ọlọ́run, èmi mo ní gbogbo nǹkan. Má gbàdúrà fún mo ní kó fún ọmọ yẹn mu. Nígbà lè máa fi mú ọmọ yẹn padà sí normal.
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn sì? Ìtàn pè ní direction nìyẹn o. Ọkùnrin kan pè mí, kò sí Nàìjíríà, ọmọ Yorùbá ni. Ọdún 5 rẹ̀ tẹ́ ara ẹ̀ ò tí nǹkan ọkọ ọmọkùnrin ti ṣiṣẹ́ mọ́. Ṣé ń gbọ́? Ọlọ́run ní kí n gbàdúrà sínú omi fún kó mu. Mo ní kó lọ tẹ̀sí ẹ̀ òǹjọ́ kẹta, ó yà lẹ́nu. Ṣé rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń ṣagbára kéèyàn kan máa gbọ̀n kí náà direction ni. Ìwọ náà tó lọ́dẹ̀ fún tí ó gbọ́dọ̀ máa humble ara ẹ̀. Àmọ́ tó kàn máa gba àwọn èèyàn ni pé ẹ máa rántí gbogbo ìgbà. Kò sẹ́ni tí ò gbọ́ òwe, kò ń ṣe eré o, ogun láyé. Ẹ máa rántí gbogbo ìgbà, ogun láyé. Gbogbo ala ti mọ̀ kí ló ń pè lógun. Ogun ni pé ẹni bá lọ sógun, o ò ní garanti kó máa padà. Ọlọ́run ló máa ṣe, because ẹni tó ń ṣọ́ ló máa rí o, ẹni tó ń ṣọ́ ẹ o kò lè mọ̀. Inú ojú ogun dẹ̀ rèé, èèyàn pààyàn kò sẹ́sẹ̀ ń bẹ̀, èèyàn jẹ́ èèyàn kò jẹ́sẹ̀ ń bẹ̀. Ogun láyé. Tó bá wà lójú ogun, ẹlòmíì ò tó mọ̀ pé ogun ń jà wọ́n ṣe wáyé o. Tó bá ti ró bá ti gbàgbé. Èmi àmà líkà don't care life, mo kàn máa ń wò wọ́n ni. Wọn yàtọ̀ sí ẹran tó kú sínú ọgbà. Tálejò bá ti dé kán mú kán lọ pa wọ́n, wọ́n ṣe rí nìyẹn o. Rántí pé ogun láyé. Sì rántí pé Ọlọ́run nìkan ló lè gbà ẹ́. Ọ̀sẹ̀ tó lè gbà ẹ́ lọ́wọ́ àwọn ará bíi tọ́lọ́run ò bá dúró tì. Tó bá wá ṣe fẹ́ lọ bá ìránṣẹ́ Ọlọ́run náà, kọ́kọ́ gbàdúrà fún èmi fúnra mi, kọ́kọ́ gbàdúrà pé Ọlọ́run, mo fẹ́ lọ bá ọkùnrin yìí, ṣé lóòótọ́ ni? Ìbá àti ìkẹ́ lọ́sẹ̀ 2 kó tó Gẹ̀ẹ́sì àṣà kò bẹ́ẹ̀ tàbí tọkàn bá ń fà síbẹ̀. Báyìí mo ti ń sọ̀rọ̀ níbi pé ọ̀rọ̀ tí mò ń sọ bá Bíbélì mu, bẹ́ẹ̀ sì ara ẹ sọ̀rọ̀, follow me as I follow Christ. Another thing ni pé ọ̀pọ̀lọpọ̀ wa tó bá ń lọ sí chọ́ọ̀chì kan, fi ọkàn yẹn sí chọ́ọ̀chì yẹn, má máa lọ sọ́ọ̀tún lọ sósì, overdose ló ń perú ẹ̀, kò rán nìkan kan lọ́wọ́. Fèsì ìránṣẹ́ Ọlọ́run yẹn, ẹni tó àtẹ́kọ́ àlọ́ndà mi after one year, àṣírí ogun ẹ̀ tó tú ló tó bọ́. Kí ló fà á ni pé ọ̀pọ̀lọpọ̀ ogun yóò àtẹ́ pé ó máa ń farasin because ẹni tí mò ń gbàdúrà fún yẹn sì ń gbé nínú ẹ̀ṣẹ̀. Tó bá wá pẹ́, tó bá yá, torí pé àná tì yẹn, àṣírí ogun àtú, àgbìyàn dẹ̀ lọ, ogun yẹn á lọ. Ètò wa kọjá gbogbo ẹ̀ ni pé ẹ̀yin èèyàn mi, mo fọlọ́run bẹ̀ yín. Ayé ìyá ní wálẹ̀ méjì, ẹ̀ẹ̀kan náà la máa wá. Ẹ má jẹ́ ká máa wá Ọlọ́run lọ sí ibòmíì. Ẹ mọ̀ kí àwọn ọmọ mi àtọ́jẹ́lẹ́sìn Kìrìsìtẹ́nì, bọ́ ṣe ń lọ gbá, wọ́n tún ń lọ àwo, bọ́ ṣe ń lọ gbá, Ọlọ́run owú ni. Ọlọ́run ò ní dá ẹ lóhùn. Ẹlòmíín lọ sí ṣọ́ọ̀ṣì, bó ṣe ń kó ẹ báyìí, ibòmíì ló tún gbà lọ. Ó bẹ́ẹ̀ kó mú kan nínú méjèèjì. Tí ò bá rí bẹ́ẹ̀, wàá kàn máa gbàdúrà, ò ní rí yàtọ̀. Bí wọ́n fẹ́ fi parí ẹ̀ ni pé mi ò sọ pé àdúrà ò kì í gbà o. Ṣùgbọ́n nǹkan tí èèyàn fọwọ́ ara ẹ̀ fà, àdúrà tòun lè má gbà. Tó Ọlọ́run ní I will have mercy, wọ́n have mercy, mo sọ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n o ò lè force Ọlọ́run kó have mercy lórí ẹ̀. Determine láti ṣe tọ́lọ́run fẹ́, wàá fi mercy yẹn lẹ̀ fọlọ́run tó bá máa ṣe bí ò ní ṣe. Determine, torí determination yẹn ló máa jẹ́ kó mọ̀ pé ntọ́lọ́run fẹ́ lè gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n kí Ọlọ́run sáà ń wá mercy, ṣe ọlọ́fẹ́ force Ọlọ́run kó wá mercy lórí ẹ̀ ló máa mú last born tó lówó táwọn tó kù ò ní. Ọlọ́run ló ń pè, ṣùgbọ́n tí ẹni pé ṣe ojúṣe ẹ̀, Ọlọ́run ṣe ní kó ṣe, wá fi yókùn lẹ̀ fọlọ́run. Ìwọ́n máa sọ pé Ọlọ́run rí mi, kọ̀sẹ́ tọ́lọ́run ò rí, ṣùgbọ́n ṣe nǹkan tọ́lọ́run ní kó ṣe, wá jẹ́ kọ́lọ́run gbé ẹ níjà. Wọn ò lè pásítọ̀ kan lè máa gbàwẹ̀ nítorí ẹ̀ kí wọ́n máa jọ̀sán, kí wọ́n máa gbàdúrà, kí wọ́n tó ń sọ fún yẹn, bó ṣe ń fẹ́ dúdú ló ń fẹ́ pupa, bó tọ́lọ́run ò fẹ́ ló ń ṣe. Àdúrà bẹ́ẹ̀ máa ń pẹ́ kó tó gbà. Ẹ máa bú pásítọ̀ yẹn, mo ti ń lọ bẹ̀ tí pé wo kan yẹra ẹ̀ wò, yẹra ẹ̀ wò. Ẹ jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀, olótù, ẹ ṣé.
Ó dà, ẹ ṣeun. Prophet Fẹ́mi Wahab, ẹ pè nọ́mbà yín síta fáwọn èèyàn. Torí ọ̀pọ̀lọpọ̀ bó ṣe ń gbọ́ yín ló ti ń wò pé òun nílò láti kàn sí yín bóyá fún ìtọ́sọ́nà. Ẹ pè nọ́mbà yín yẹn síta.
Nọ́mbà mi gbọ́ ẹ, WhatsApp àti direct call, òun ní +34, kò ń ṣe +234 o, +34 698 256 476, +34 698 256 476. Dáhùn ẹ fẹ́ wò wá lórí ayélujára wa, a ní WhatsApp, sorry, a ní YouTube, a ní Facebook tó máa help yín. Oríṣiríṣi fídíò ló wà ńbẹ̀. Tí Facebook, tí YouTube yẹn, Believers Citadel TV, Believers Citadel TV. Gbogbo tẹ́ ń gbọ́ yẹn tún máa rí oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. YouTube náà dẹ̀ rè ẹ, Facebook náà rè, Prophet Fẹ́mi Wahab. Prophet yẹn ní tí méjì lórí, Prophet Fẹ́mi Wahab. Ẹ rí oríṣiríṣi nǹkan báyìí tó máa ṣí yín lójú, tí a jẹ́ kó ọ̀rọ̀ ní àbáyọ sí ìgbésí ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ Jésù, àmín.
Àmín.
Ẹ ṣé, olótù.
Ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab. Lórí ètò lónìí kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Àmọ́ rírì gbogbo ẹ̀yin tẹ́ ti ń wo fídíò yìí látàárọ̀ tá a ti bẹ̀rẹ̀.
Ẹ bá wa lọ sí comment section, ẹ já mi ìròyìn, kẹ́ ẹ sì share fídíò náà fáwọn ẹlòmíì. Mo fẹ́ fi àsìkò yìí kí n fi rọ àwọn olólùfẹ́ wa, àwọn tó ń wò wá ní gbogbo ìgbà, wípé àwọn orin tó jẹ́ ti Àlàní Nightingale tí ẹ̀ ń wò lórí Bembeyeke TV láìpẹ́, Àlàní Nightingale sọ pé òun ṣetán láti fáwọn èèyàn ní give away, give away. So ẹ máa monitor, kẹ́ ẹ máa gbọ́ orin yẹn dáadáa. Nínú orin yẹn sì làwọn ìbéèrè ó ti jẹ jáde tẹ́ fi lè gba give away yín láìpẹ́ láì jìnnà. Ṣùgbọ́n ìyẹn ó sì ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń súnmọ́ wa. Torí ìdí èyí, à ń fi eléyìí pa ọkàn wa pọ̀ àti ìgbáradì fún ìyẹn ni. Tó àmọ́ rírì yín, ẹ ṣeun púpọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tún máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.